Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Àtún ti gbèdé ètò yín, ètò wa, Àgbọ́yé Ẹ̀sìn Wa, tí a mọ̀ sí Àgbọ́yé Islam. Ó tún ti balẹ̀ bìbà sí iléeṣẹ́ wa NTA Ìjẹ̀bú-Òde alárágbàyídá tí a wà lórí StarTimes channel 103, The Heritage Station. Àgbọ́yé Islam. Lórí ètò yìí láti máa gbé ètò lọ́lọ́kan òjọ̀kan yẹ̀wò bíi kí ni ojúṣe mùsùlùmí láwùjọ, ẹ̀kọ́ láti bí a ṣe ń gbéyàwó, kí ni ipa ẹ̀sìn Islam, àwọn òpó tó di ẹ̀sìn Islam mú, àgbọ́yé nípa ogún pínpín, ẹ̀kọ́ nípa ìsìnkú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àgbọ́yé Islam, ṣe báwa la ní àṣà wa ní NTA Ìjẹ̀bú Òde. Àgbọ́yé Islam. Ètò yìí ni ó máa wá sójú ìwòran yín ní aago 7:30 àṣálẹ́ ní gbogbo ọjọ́ Jímọ̀ lọ́sẹ̀ẹ̀sẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ṣonígbọ̀wọ́ ètò yìí àbí tẹ́ ẹ bá fẹ́ ṣèpolówó lórí ètò yìí, Àgbọ́yé Islam, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa tó wà lọ́nà Ẹ̀rún ní òpópónà GRA Ìjẹ̀bú Òde. StarTimes channel 103 lẹ́ẹ̀tì máa rí wa wò àti àwọn ìkànnì ẹ̀rọ ayélujára káàkiri bíi Facebook, YouTube, Instagram àti TikTok. Àgbọ́yé Islam, máa sàlà.